Àṣà Yorùbá, àṣà àti ìṣe Yorùbá ló dáa jù. Àṣà Yorùbá ọkọ wa bá a ti ṣe wu ìwà ọmọlúàbí àti bá a ti ṣe gbé ayé rẹ̀. Nínú àṣà ilẹ̀ Yorùbá láti ní àṣà aṣọ wíwọ̀, àṣà ìkómọjáde, àṣà ìsìnkú, àṣà ìrànra ẹni lọ́wọ́. Oúnjẹ ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí ti àwọn ẹ̀yà tó kù. Èyí tí ó wá ṣe pabambarì ibẹ̀ ní àṣà ìbọ̀wọ̀ fún àwọn àgbà, ká tẹríba fún àwọn ajunilọ. Lára àṣà Yorùbá, aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Àṣà Yorùbá wuyì, àṣà Yorùbá ó ní àpọ́nlé nínú. Àṣà Yorùbá dáa, Yorùbá dùn lásà. Gbogbo ọmọ Yorùbá ló ń kí gómìnà ìpínlẹ̀ Èkìtì Abíọ́dún Oyèbánjí fún àpọ́nlé tó ṣe fún bàbá Afẹ́ Babalọ́lá lójútáyé níta gbangba. Ó yà wá lẹ́nu, ó jọ wá lójú. Ìdí rèé àwa tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kàn tá a fi ṣe àpérò lórí rẹ̀. Oyèbánjí ó bá wa gbé àṣà Yorùbá lárugẹ. Ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá pọ́nbélé ní Abíọ́dún Oyèbánjí. Akánsára sí i, a sì tún gbóṣùbà fún àpẹẹrẹ rere ló fi lélẹ̀ tó sì fi hàn sí aráyé pé Yorùbá lásà, a sì ní ìṣe. Ọmọ ọkọ Yorùbá nu Oyèbánjí, ọmọlúàbí ènìyàn. Àwọn gómìnà míì bí wọ́n bá wọṣọ bí ekùkù pẹ̀lú ẹ̀gẹ́ lágbádá àti ṣe tẹríba fún àwọn ọba aláyé, wàhálà ni. Ká tó wá sọ tí àwọn aṣíwájú ìlú, àṣà burúkú ni kí gómìnà kó máa bá ọba ìlú lọ́wọ́. Ọ̀làjú ti sọ orílẹ̀-èdè yìí di nǹkan. Àwọn èèbó amúnisìn ló bà ètò jẹ́ mọ́ wa lọ́wọ́. Ipò ọba ipò ńlá ni, kì í ṣe ipò tíjọba kankan lè yẹpẹrẹ. Ẹni ọ̀wọ̀, ẹni ọlá làwọn ọba. Bẹ́ẹ̀ ló wà nínú àwọn ìwé mímọ́. Bí ipò ọba ti ní ńlá tó, kódà ààrẹ orílẹ̀-èdè kò gbọ́dọ̀ náwó sọ́ba. Gbogbo àṣà ló sì takò ó lórílẹ̀-èdè Nàìjíríà. Ìmọ̀ràn mi sí àwọn ọba aláyé wa nílẹ̀ Yorùbá, kí wọ́n kíyèsára, kí wọ́n má jẹ́ kí ọ̀làjú kó gba ọlá àti agbára lọ́wọ́ wọn. Àwọn nǹkan míì tí ọba máa fi ṣagbára ni wọ́n ń pọ́sìtì sórí social media. Ẹ má sọ ipò ọba di yẹpẹrẹ. Bí ọba míì bá múra lọ́wọ́ nínú ilé rẹ̀, ó fẹ́ lè pọ́sìtì rẹ̀ kí wọ́n gbé sórí social media. Àwọn òde tí ọba sì ṣe kókó, ẹ̀yin ọba wa, ẹ má gbé orí adé lọ ọbẹ̀ mọ́ débi wípé wọ́n mọ̀ yẹpẹrẹ yín. Ẹ fira yín sípò ọ̀wọ̀, ẹ fira yín sípò àpọ́nlé. Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, kábíyèsí o, kádé ọpẹ́ lórí, kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́. Igba ọdún ọdún kan ni ẹ̀ní wájà bọ̀rọ̀. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ìṣẹ̀lẹ̀ ní gbénidóde, ẹni tí a bá bí nílé re, ìwà re ní ọmọ wù. Bíbí re tẹ́ẹ̀sì ríhun kò ṣeé fowó rà lọ́jà. Ìwà ọmọlúàbí tí gómìnà ìpínlẹ̀ Èkìtì hù, Abíọ́dún Oyèbánjí, ó wú wa lórí nílẹ̀ Yorùbá. Ẹ̀kọ́ ńlá ló fi kọ́ wa. Ó fi hàn gbogbo ayé pé Yorùbá ní àṣà àti ìṣe. Aṣojú Odùduwà, ìwà ìrẹ̀lẹ̀ ní ìròyìn téèyàn ń gbọ́.
Nípa Abíọ́dún Oyèbánjí látìgbà tó ti gorí àlééfà.
Orúkọ mi Sheikh Abdulrahim Aduanigba, Chief Imam Yorùbá Land. A dúpẹ́ lọ́wọ́ gọ́fúnà Èkìtì, Gọ́fúnà Abíọ́dún, pẹ̀lú àpọ́nlé àṣà Yorùbá tán gbéga. Odidi gọ́fúnà stéètì tó wá dọ̀bálẹ̀ fún olóyè Afẹ́ Babalọ́lá láàrin gbogbo ọ̀pọ̀ èèyàn. Gbogbo ọmọ Yorùbá dùnú sí o, àwa kí gbogbo ọba lọ́ba tí ń bẹ́lẹ̀ Yorùbá látòrí bàbá wa Ọ̀nẹ́rìsà tìlé Ifẹ̀ àti gbogbo wọn o. Gbogbo ọmọ Yorùbá kó lápapọ̀, ẹ̀yin náà kọ́ sí i dáadáa pé ká máa pọ́n àgbàlagbà lé ní àṣà Yorùbá, ẹ má jẹ́ kó parun.